Mo kí ọmọ Yorùbá. Ojúmọ́ ire, ojúmọ́ aláyọ̀ ló mọ́ wa lénìí. Ìní ọjọ́ ìsinmi, Èdùmàrè ọba òkè kó fún gbogbo Yorùbá ní ìsinmi pátápátá pátápátá. Ìní ọjọ́ ìsinmi, ọjọ́ Olúwa. Ẹgbọ́n náà, sọ́jọ́ kan wà tí ìṣọjọ́ Olúwa? Ọlọ́run tó láyé àti ọ̀run tó mọ̀ọ́mọ̀ ya ọjọ́ ìní sọ̀tọ̀ nínú ọjọ́ ẹ kó ya Yorùbá yábì, bẹ́ẹ̀ náà ni ó dẹ̀ máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kọ. Àmì. Mo kí yín gbogbo onígbàgbọ́ ọmọ Yorùbá. Ìní ọjọ́ ìsinmi, mo mà tún kí yín. Bí gbogbo wa ṣe múra, àwọn kan ti jí, wọ́n ti wà ní ṣọ́ọ̀ṣì látago 6. Àwọn kan àná, alẹ́ àná làwọn ó ti dé ṣọ́ọ̀ṣì torí iṣẹ́ ìpalẹ̀mọ́ ìsìn tó fẹ́ ṣe. Ntàwa náà ti ṣe ni tó dẹ̀ dára láti sin Ọlọ́run. Ó dára láti wá ojú Olúwa. Ọ̀nà wo là ń wá ojú Olúwa sí? Ó dára láti képe Olúwa. Bó o la ṣe ń képe Olúwa? Bíbélì wípé ó ní àwọn ènìyàn mi béèrè, wọn ò rí gbà nítorí pé wọ́n sì béèrè. Ṣé kìí ṣe pé à ń ṣì béèrè? If you are a Yorubas, you did not ask God about the freedom of Yorubas, ó sì béèrè. Ohun tó jẹ́ ká pẹ́ nínú ìpọ́njú nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, èyí tó yẹ ká gbéwẹ̀ là ń gbé mu. Èyí tó yẹ ká gbé mu òun là ń gbéwẹ̀. Kí tó máa bọ̀rọ̀ bọ̀, torí àwọn bàbá wa ní ẹni bá lọ ló bá kú, mo kíyín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àròlé Awólọ́wọ̀, tó ń wá ìgbáyé gbádùn ọjọ́ ọ̀la rere fún gbogbo ọmọ Yorùbá. Is a man of God. Ó ń pèpè sí ọdún ìdásílẹ̀ gbogbo ìran Yorùbá. Ó ń bá Olúwa kójọ tí ò sì bá Olúwa túká. Mo kí yín lórúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó sọ wípé kì í ṣojú òun níṣẹ́ Olúwa ó ṣe bàjẹ́. Bí ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò mọ̀ pé iṣẹ́ Olúwa lẹ́yìn, iṣẹ́ ọjọ́ kẹfà Olúwa lèmi àti ìwọ. Ohun tó ọmọ Adéyẹmọ dúró lórí nìyẹn pé àá ìpín wa kọ́ rèé, àyànmọ́ wa kọ́ rèé. Mo kí yín lórúkọ Sunday ọmọ Adéyẹmọ, kàkà kí Olódùmarè Aníyìkáyé wà, ààrẹ Aníyìkáyé. Mo kí gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin pásítọ̀ wa ní pásítọ̀ lọ́kùnrin, pásítọ̀ lóbìnrin, ẹ̀yin wòólì, ẹ̀yin alàgbà, ẹ̀yin dákónì, ẹ̀yin evangelist, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin wòólì lọ́kùnrin àti lóbìnrin, mo mà kí yín. Mo kí gbogbo ìjọ, ìwọ ní ìjọ CAC, ẹ̀yin ọmọ Babalọ́lá, ọmọ bàbá Ọbádáre, ọmọ bàbá Àkàndélẹ́dẹ, ọmọ bàbá Ọlọ́wẹ̀rẹ́. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Orímọládé tí ọ̀là ṣe, àbí gbogbo ẹ̀yin ọmọ bàbá Aládùá, ẹ̀yin tí sẹ̀lẹ̀, ọmọ Ọ̀ṣọ́fà, mo kí yín o. Mo kí ti ẹ̀yin bàbá Ẹkúdayọ̀ tí Redeem, all the Redeem members, mo kí yín. Ẹ̀yin tí Mountain of Fire Olúkọ̀yà, mo kí yín pé ẹ kú ìsinmi èní. Ẹ̀yin tí Winner Chapel, Bishop Oyèdèpò, mo kí yín. Mo kí yín ẹ̀yin tí Deeper Life, Bàbá Kúmúyì, àti gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ tọmọ Yorùbá. Bàbá mi Ṣẹ́gun Adébáyọ̀, Pásítọ̀ Ṣẹ́gun Adébáyọ̀ àti bàbá Nasiru.
Ẹ má bínú. Àti gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run táwa ò mọ̀ ṣùgbọ́n tọ́lọ́run mọ̀ yín, mo kí yín láàárọ̀ yìí. Ìní ọjọ́ ìsinmi, ìpè tá a fẹ́ kẹ́ ẹ pè ní ìpè bí ìran Yorùbá yóò ṣe ní ìsinmi. Not how to get money, how to build house, not deliverance individual tẹ́ ẹ ṣe fún wa. No, àwọn ènìyàn mi béèrè, wọn ò rí gbà nítorí pé wọ́n sì béèrè. Yorùbá need freedom. Lẹ́ni nínú ilé ìsinmi, ẹ sọwọ́ papọ̀ pẹ̀lú àwọn ènìyàn kẹ́ẹ̀kẹ́ pé Olúwa nípa ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. N tí iṣẹ́ ìránṣẹ́ yìí fi lè gbòòrò nìyẹn. Ẹ má sọ wípé bámúbámú lẹ́yìn yó. Ẹ̀yin ò mọ̀ pé bí pọmọ ẹnì kọ̀ọ̀kan, àwọn ìránṣẹ́ Ọlọ́run kan máa sọ pé soldier go, soldier come lọ̀rọ̀ ìjọ, soldier go, soldier come. Ìgbà kan òpin máa dé bá. Ìgbà kan òpin máa dé bá. Ẹ sọ̀rọ̀ ìtùnú sí Yorùbá. Ẹ wá ọ̀nà bí Yorùbá yóò ṣe ní àlàáfíà. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ padà lẹ́yìn àwọn ọ̀jẹ̀lú tẹ̀ ń tẹ̀lé kiri, tẹ́ẹ̀tì special ṣí àwọn síwájú. Our commissioner is coming. A gbọ́ pé senator wà lé, pásítọ̀ àti sáré lọ kí senator láàárọ̀ kó lè wá ṣọ́ọ̀ṣì torí ìdámẹ́wàá àtọrẹ. Ẹ padà lẹ́yìn wọn torí òjò ìbínú Ọlọ́run ń bọ̀ wá rọ̀ lé gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run. Lóòótọ́ lọ́lọ́run pè yín, ṣùgbọ́n ẹ ti fojú kòkòrò kúrò nínú iṣẹ́ ìránṣẹ́ ntọ́lọ́run pè fún yín fún. Ẹ tu àwọn ènìyàn mi nínú. A pè yín láti mú àwọn ènìyàn kúrò nínú ìgbèkùn. A pè yín láti sọ̀rọ̀ ìtùnú sí ìran Yorùbá. That is why lọ́lọ́run tún fi pè yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. A pè yín láti wá ojútùú sí ohun tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lẹ́nìí. The majority of you, ẹ mọ̀ pé Ọlọ́run dá ilẹ̀ Yorùbá ní àdápé, ṣùgbọ́n a wà nínú ìgbèkùn. Not individual of us ló wà nínú ìgbèkùn. Our land, our land tá a ti jáde, tá a fi ń pè wá ní Yorùbá ló wà nínú ìgbèkùn. Ìyẹn ni kẹ́ ṣiṣẹ́ lé lórí. Ẹ ké pe Olúwa nígbà tó wà nítòsí. Ẹ fi ọ̀rọ̀ Yorùbá lọ Olúwa pé Olúwa, ìran Yorùbá, ó dá wa ní orílẹ̀-èdè ni, kì í ṣe àpapọ̀ Nàìjíríà. Mo máa ń sọ fún yín, God did not know anything about Nigeria. Ìpilẹ̀ṣẹ̀ Nàìjíríà, Ọlọ́run ò mọ̀ pa ẹ̀. Ẹ̀yin pásítọ̀, ṣọ́ọ̀ṣì kan wà ládó ìmọ̀ ní, oh my God, business church. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin pásítọ̀, ẹ wá ojú Olúwa. We need our freedom. Tẹ́yin bá jayé fàmílétè tuntun, tẹ́ ẹ sọ, tẹ́ ẹ ketí ikú pé ẹ̀gbọ́n tó ń lọ, àrọ́mọdọ́mọ yín máa jẹ nínú ìyà yẹ̀ṣà. Ìyá wòlíì, bàbá wòlíì, ẹ̀yin ò ríran àlàáfíà bí ìran Yorùbá ó ṣe bọ́kò nínú ìgbèkùn, ṣùgbọ́n ẹ ríran fi sí individual kí owó kó lè jáde lápò wọn sí àpò yín. Ẹ máa jẹ kísà nínú ìyà. Ntọ́lọ́run sọ fún èmi mọ́jú èní lèmi tó sọ fún yín. Ẹ mọ̀ pé tọ́lọ́run ò bá sọ fún mi, èmi ò ní jáde síta. Bíbélì wípé ó ní ẹni bá fẹ́ rere Jerusalem yóò ṣe rere. Àwọn wòlíì ìgbàanì, wọ́n rí ìran bí Jerusalem yóò ṣe became a great nation, became a great city. Wọn ò ríran sí individual. Bẹ̀rẹ̀ lágbájá, mo rí ìran Amẹ́ríkà lọ́wọ́ ẹ. Òróró tẹ̀ ń tà, Ọlọ́run ò lọ́wọ́ sí. Handkerchief tẹ̀ ń tà, Ọlọ́run ò lọ́wọ́ sí. A gbọ́ nínú ìwé ìtàn pé Babalọ́lá ta omi. A gbọ́ nínú ìwé ìtàn pé bàbá Ọbádàrẹ ta omi. A gbọ́ nínú ìwé ìtàn pé bàbá Orímọládé ó ta omi, Ọ̀ṣọ́fà ta omi.
Ẹ kó àwọn ọmọ yóò ẹ wà nínú àwọn tó kó ìran Yorùbá sínú ìgbèkùn. Ẹ̀yin tẹ́ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, iṣẹ́ ti délẹ̀ fún yín náà. A máa pariwo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ dìde, ìran Yorùbá wà nínú ìgbèkùn. Torí tẹ́ bá bẹ̀rẹ̀ sí para nínú, tẹ́ bẹ̀rẹ̀ sí pa Yorùbá tán, ṣọ́ọ̀ṣì àwa túlé yín lórí ìgbà yẹn lẹ́ máa mọ̀ pé ẹ̀ jẹ́ nǹkan kan. We are sick and tired for Nigeria. Tó bá jẹ́ pé lóòótọ́ lolúwa pè yín, ẹ sowọ́ papọ̀ pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti lọ́wọ́ sí, táwọn ti rí ìran yẹn pé Nàìjíríà ti kú. Ẹ sowọ́ papọ̀ pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti rí pé Nàìjíríà dead country ni, pé we must get out, tí ìbínú Ọlọ́run tó bẹ̀rẹ̀ sí rọ̀ bí òjò lórí Nàìjíríà, káwa má bàa nípìn nínú ẹ̀. Ẹ sowọ́ papọ̀ mọ́ pẹ̀lú owó kẹ́kẹ́ pé Ọlọ́run pé Olúwa, mú ọwọ́ agbára tó fi mú Ísírẹ́lì jáde ní Íjíbítì, mú àwa náà jáde nínú Nàìjíríà yìí. We are tired, tired, tired inside Nigeria. Ẹ̀rí tó ń lọ, ẹ̀rí tó lọ lọ́wọ́ tá a wà yẹ já gbàgbé ìdámẹ́wàá àtọrẹ pé tí n bá sọ òtítọ́, ìjọ máa rù. Tí n bá sọ òtítọ́, the senator will not come to my church again. Tí n bá sọ òtítọ́, the governor will not worship in our church again. Tí n bá sọ òtítọ́, àwọn olóṣèlú yẹn wọn ò ní wá sọ́dọ̀ wa mọ́. To hell with them. Ẹ má bẹ̀rù èèyàn, kẹfì Ọlọ́run lẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, bó ṣe wà nínú Bíbélì nìyẹn. Èní tún ọjọ́ ìsinmi, ẹ kéde ọdún ìtúsílẹ̀ fún ìran Yorùbá. Ẹ kéde ọdún ìtẹ́wọ́gbà fún ìran Yorùbá. Ẹ jẹ́ kí Ọlọ́run ó mọ̀, ẹ jẹ́ kí Ọlọ́run ó mọ̀ pé ìgbé ayé tí ìran Yorùbá gbé nínú Nàìjíríà, we are tired for it. Nígbà tí gbígbé ọmọ Ọlọ́run rí, Ọlọ́run rí, Ọlọ́run rí pé àwọn ọmọ Ísírẹ́lì wà nínú ìgbèkùn. Ọlọ́run rí pé àwọn ọmọ Ísírẹ́lì wà nínú ìgbèkùn. Ọlọ́run rí pé ìran Ísírẹ́lì ń jìyà ní ilẹ̀ Íjíbítì. Bàbá dẹ̀ fọwọ́lẹ́rọ́ ń wò wọ́n. Ṣùgbọ́n nígbà tí ìyà yẹn dé góńgó, tí wọ́n rí pé wọ́n lẹ́mìí ó fẹ́ gba ẹ̀mí wọn, wọ́n ké pe Ọlọ́run. The Bible recorded that nígbà tí gbígbé ọmọ Ísírẹ́lì déwájú Ọlọ́run, Ọlọ́run gbọ́rọ̀ wọ́rọ̀. Ẹ wá ojú Olúwa behalf of the Yorùbá nation. Ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì lọ́kùnrin lóbìnrin, evangelist, èní lọ́jọ́ ẹ ti ya ọjọ́ èní sí ọ̀tọ̀ pé ọjọ́ ìkákòkò yín ni. Oríṣiríṣi owó ọrẹ, àdúrà mi gbà, mo lọ láyọ̀, mo bọ̀ láyọ̀, mo sùn, mo jí. Ṣé pásítọ̀ ló jí Ọlọ́run? Ọlọ́run ò ń náwó, ènìyàn ní náwó. Ẹ kéde ọdún ìtẹ́wọ́gbà fún ìran Yorùbá. Ẹ jẹ́ àjọsowọ́ papọ̀ kájọ képe pọ̀ Ọlọ́run pé lójijì làwa jí, làwa bára wa nínú ìgbèkùn Nàìjíríà. Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkámọ̀, ó bá títí ẹ̀ lọ. Nígbà tí Yorùbá sùn, the Fulani, the Hausas, the Igbos, wọ́n fún èpò sínú àlìkámọ̀ Yorùbá, wọ́n wá sọ wá sí. Oh God, ẹ jẹ́ àròjọ wa fún Ọlọ́run. Ẹ̀yin pásítọ̀ yìí, join hand together with other pastor tí jẹ́ pé ìgbé ayé tí Yorùbá ń gbé ò tẹ́ wọn lọ́rùn, tí wọ́n ti rí ìran yẹn pé Ọlọ́run ò mọ̀ nípa Nàìjíríà, ìṣẹ̀dá wa ò dúró nínú Nàìjíríà. Ẹjọ́ ìpapọ̀ pẹ̀lú wọn. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ti rí ẹ̀rù àwọn olóṣèlú ló ń bà yín, ẹ̀rù àwọn gómìnà yẹn ló ń bà yín. Mo ń bọ̀ yìí tí dé.
Ẹ̀rù wọn ló bà yín, ẹ̀rù wọn, ẹ̀rù àwọn olóṣèlú yẹn ló ń bà yín. Ẹ ti rí pé òjò ìbínú Ọlọ́run ń rọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ lórí Nàìjíríà. Ẹ̀yin náà ti rí àti fi hàn yín pé the foundation of Nigeria, God know nothing about it. Ẹ̀yin náà mọ̀ pé Nàìjíríà, wọ́n fi da iṣẹ́ ètò Ọlọ́run, wọ́n fi dàrú ni. Àkójọpọ̀ orílẹ̀-èdè mẹ́ta tọ́lọ́run ti dá lọ́tọ̀ọ̀tọ̀ làwọn òyìnbó kó papọ̀ fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn. Ẹ ti rí, ṣùgbọ́n ẹ̀rù gómìnà ló ń bà yín, ẹ̀rù senator ló ń bà yín, ẹ̀rù ikú yín ló ń bà yín, ẹ̀rù àtijẹ àtimu ló ń bà yín. Àti ń bá sọ̀rọ̀, wọ́n mọ̀ fọlọ́pàá lé mi kiri, òun ló ń bà yín. Ṣe báwọ̀ tó ń fọlọ́pàá lérè? Ọlọ́run sì ní ká máa mí, adẹ̀sí mí. Ilé tọ́lọ́run ń bá mi ò bá wó, kò sẹ́ni tó lè wó. Ìlú tọ́lọ́run ò bá tú, kò sẹ́ni tó lè tú. Ẹ̀ ń bẹ̀rù ènìyàn tó lè sùn kó má jí mọ́. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, ẹ̀yin evangelist, ẹ̀ ń bẹ̀rù èèyàn tó lè di ọ̀la kárí láàárọ̀ kó di ọ̀sán ká má rí mọ́. Kí ló dé tí ẹ bẹ̀rù Ọlọ́run tó rán yín níṣẹ́? Kí ló dé tí ẹ bẹ̀rù bàbá mi Ṣẹ́gun, Pásítọ̀ Ṣẹ́gun Adébáyọ̀? A ní èmi ò ní kẹ́ ẹ má wàá gbé mi, ṣùgbọ́n màá jíṣẹ́ ẹni tó rán mi. Bàbá yẹn ò bẹ̀rù, kò bẹ̀rù tó máa jẹ, kò bẹ̀rù àwọn olórí burúkú ẹni bíi. Bàbá yẹn ò dẹ̀ bẹ̀rù pé bó bá wù yín, ẹ máa lọ. Mi ò ṣiṣẹ́ ìránṣẹ́ torí owó. Majority of you náà ti rí. Ẹ má gbàgbé, if you not support the Yorùbá nation, ẹ ń roko ìparun ńlẹ̀ di àwọn ọmọ yín ni, ẹ ń roko ìyà ńlẹ̀ di àwọn ọmọ yín ni. Fúlàní ò bá yín mu ní kékeré, and we have opportunity láti képe ẹlẹ́dàá wa, ẹni tó ṣẹ̀dá ìran Yorùbá. Ìní ọjọ́ ìsinmi, ṣe ló yẹ kẹ́ ẹ wọ́ ọ̀nà bí ìran Yorùbá ó ṣe ní ìsinmi, kì í ṣe bí àpò títí yín ó ṣe ní ìsinmi. Ẹ má joyè àfẹ́ ajẹmọ́fẹ́ ayó tí ń fúnni lóko ìdí ọ̀pẹ́rọ. Ẹ̀yin pásítọ̀ lọ́kùnrin lóbìnrin, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìjọ ló máa pọ̀ sọ́dọ̀ yín lénìí. Majority àwọn tó dẹ̀ ń wá sí ilé ìjọsìn, ẹ mọ̀ pé majority àwọn tó wá sí ilé ìjọsìn, not because they love God, not because they want to worship God, sir. Ogun ló gbé wọn wá. Ogun. Majority àwọn tó lọ sílé ìjọsìn, 93% of them, ogun ló gbé wọn wá, sir. Ẹ wá máa rọ̀jò bọ́ǹbù àdúrà ìjọ tẹ̀tí gbàsà, mélòó nínú wọn lórí freedom yẹn? Let us join hands together and liberate our land, kí ìran ilẹ̀ wa kó ní òmìnira. Tí ìran wa bá ní òmìnira, ìgbà yẹn ni àti sí Ọlọ́run máa rọ̀ wá lọ́rùn. Ẹ mọ̀ pé ogun ló gbé wọn wá. Ẹ mọ̀, ẹ mọ̀ sà. Ẹ wá bẹ̀rẹ̀ sí ń pakú ogun ayé wọn. Bíbélì wípé igi tá a bá bẹ́ lórí, tó bá gbóòórùn omi, yóò sọ padà. Bẹ́ẹ̀ ni ogun sàbẹ́ tí ṣẹ̀kan ní mí wọlé. You know the majority, the majority, sir, the majority. Màmá mi pastor, màmá mi evangelist, màmá mi prophetess, màmá mi wòlíì, màmá mi olùdásílẹ̀, you know pé majority àwọn tó wá sí ṣọ́ọ̀ṣì yẹn, wọn à níṣẹ́ lọ́wọ́. Majority ò lọ́kọ, kò láya. Ṣé ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ á wá máa gbèrò pé òun fẹ́ fẹ́ yàwó? Kí ló fẹ́ fi bọ́? Ẹ wá ní kọ́ ẹ̀yà ẹ̀yin tẹ̀ ń wá iṣẹ́, ẹ bọ́ sí bíbà yìí. Àwọn tó máa bọ́ bẹ̀ wọ́n lé ní, wọ́n á lé ní 10,000. Nàìjíríà ò dẹ̀ produce company kankan ju 419.
Nàìjíríà ò produce company kankan ju yahoo yahoos. Ẹ wá ní ẹgbẹ́ òsókè, Olúwa pèsè iṣẹ́ fún mi, kò sí ilé iṣẹ́ kankan nílùú. Wá ẹ̀ta àfi gbóhùn àdúrà sókè, Ọlọ́run pé wà ní ìyà pẹ̀lú àwọn tó ń sowọ́ papọ̀ mọ́ tí tó da ìgbésí ayé wa rú. Ẹ̀yin pásítọ̀, you can do it. Elétí gbóǹgbàròyé lọ́lọ́run pé Olúwa, ìran Yorùbá tó dápẹ́rẹ́ nígbà tí Yorùbá sùn, àwọn ọ̀tá ti fọ́ èpò sínú àlìkámà Yorùbá. Olúwa, fà wá tú kúrò láàrin wọn. You can do it. That is the solution to our problem. Ẹ̀yẹ já yín gbàdo sẹ́yìn apẹ̀rẹ̀ mọ́. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin pásítọ̀ nílé ìjọsìn lẹ́ni, let us forget rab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 o ṣíroko tótótótótótó. Ìjọ tí ẹni ẹ̀mí ti ń lò yín, oore wo ló mú dé? Àbí lóòótọ́ lọ̀rọ̀ yẹn ti ń ṣe tí Jésù wípé nígbà tó ń bá padà dé, ṣóun á bá ìgbàgbọ́? Èmi mọ̀ kì í ṣe pé kò ní bá ìgbàgbọ́. Ó béèrè ní ṣé èmi á bá ìgbàgbọ́ bí? Ìgbàgbọ́ owó, ṣé ká ní ìgbàgbọ́ náà ni tí wòlíì á ríran, wòlíì máa ríran. Ó rí tọmọ ìjọ Jésù lánàá, ó meye mọ́tò tó wà nínú yáàdì ilé sẹ́nítọ̀. Ẹ̀mí Ọlọ́run ní ká gbé jíìpù yẹn fún mi. Ilẹ̀ Yorùbá dá iṣẹ́ àìsàn lọ́wọ́, ó kàn yín. Àti rí pásítọ̀ tí àwọn Fúlàní ti pa ní ṣọ́ọ̀ṣì pé wọ́n ṣe ìṣọ́ òru lọ́wọ́. Àti rí ọmọ ìjọsìn yín, ọ̀gá akọrin tó gbé lọ, tó jẹ́ pé òkú ẹ̀lẹ́ padà rí. Ó jọ kà wá ní ẹjẹ́ àjọ kẹ́pẹ́ Ọlọ́run. We don't want Nigeria again. That is the solution. Tọ́lọ́ṣèlú kan bá sọ fún yín pé Nàìjíríà, ẹ̀yin gan mọ̀, ẹ ti rí. Ọlọ́run ọba mi ti fi wọ̀nyí. Ohun ìkọ̀kọ̀ ó ń bẹ gbangba kedere nínú ìmọ́lẹ̀ ló wà níwájú Ọlọ́run. Ọlọ́run ti fi hàn yín. Ẹ̀yin náà ti rí i pé Nàìjíríà ò lè work, ṣùgbọ́n ẹ̀yin wá rí gẹ́gẹ́ bí avenue. Some pastors see it as avenue to make money. Ẹ má jẹ́ ó dìgbà táwọn máa pariwo yín síta. In the 70s, 80s, even some 90, òróró tẹ̀ ń gbé káàkiri yóò wọ́pọ̀ ń gbà yẹ. Òróró, handkerchief kò wọ́pọ̀. Ẹ sọ di individual, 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 individual business. Ẹ sọ iṣẹ́ Ọlọ́run di business. If you are a pastor, a Yorùbá man, a Yorùbá woman, gbọ́, ẹ jẹ́ wòlíì lọ́kùnrin lóbìnrin, Yorùbá wà nínú ìgbèkùn. Ẹ jẹ́ àjọ pọ̀wọ́pọ̀ kájọ kẹ́pẹ́ Ọlọ́run pé we want to go out. Ẹ fà àwọn olóṣèlú yẹn lẹ̀, pàṣẹ Ọlọ́run ń bọ̀ lórí wọn. Ẹ kọ́ date nílẹ̀ kí ẹ̀yin pásítọ̀ yẹn má bàa nípa àti ìpín nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ lọ́lọ́run pè, ṣùgbọ́n máa kábàámà pé òun jẹ́ pásítọ̀ nígbẹ̀yìn. Ló ní ìpè Ọlọ́run confam, ohun èlò Ọlọ́run ní confam, but ọ̀rọ̀ ẹ̀ máa dàbí wòlíì kékeré àti wòlíì àgbà. Tí wòlíì Ọlọ́run rán wòlíì kékeré níṣẹ́ pé ibi tó ń lọ yẹ lọ ṣe báyìí, o ò gbẹ́dọ̀ wọlé ẹnikẹ́ni, o ò gbẹ́dọ̀ jẹ, o ò gbẹ́dọ̀ mu títí ó fi padà sí ààyè ẹ. Ó ní, "Yes sir, olúwa mi." Ó lọ, ó parí iṣẹ́ ẹ̀tẹ́ kó máa padà bọ̀. Wòlíì àgbà pàdé ẹ̀ lọ́nà. "Àà, yóò ti padà nìyẹn?" Ní bẹ́ẹ̀ ni bàbá mi. "Àà, wá jẹ wá mu kó dẹ̀ wọlé kó sùn." Oníbà Olúwa ti ní pé mi ò gbẹ́dọ̀ jẹ, mi ò gbẹ́dọ̀ mu, tí n bá ti parí kí n dẹ̀ padà sáyé mi ni. Àá, wòlíì àgbà ní Olúwa náà ṣe bá mi sọ̀rọ̀ tán ní sí pé jẹ mu. Wòlíì àgbà, wòlíì kékeré bá gbà á, ó jẹ ohun tó wọ̀ lóòótọ́. Bó ṣe ń lọ, béèrè jáde nínú igbó, ó fàyà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, Ó kábàámọ̀ gbẹ̀yìn ọjọ́ ayé ẹ̀. Call by God. Ìránṣẹ́ Ọlọ́run ni tọ́lọ́run ń bá sọ̀rọ̀, tó ń gbóhùn Ọlọ́run, ṣùgbọ́n ó tàpá sí ìlànà tọ́lọ́run bá mi gbé fún. Majority of you pastor, ẹ ti tàpá sí ní tí Ọlọ́run pè yín sí. How to make money, how bẹ́ẹ̀ ṣe máa di ọlọ́rọ̀ àpàpàǹdodo. Ẹ dẹ̀ mọ̀ pé ilẹ̀ Yorùbá wà nínú ìgbèkùn. Ẹ mọ̀ pé Ọlọ́run pè yín kí ìran Yorùbá lè bọ́ kó nínú ìgbèkùn ni. Àwọn bàbá wa ti jèso àjàrà, eyín wa ka àwọn ọmọ. Ọlọ́run ò wá fẹ́ kí eyín ka àwọn ọmọ ló fi pè yín, ṣùgbọ́n ẹ pàkó ìṣòro wa ni. Adéṣọ́ọ̀ṣì kan, wọ́n ní gómìnà ń bọ̀, ọ̀dọ̀ wọn ní gómìnà ti fẹ́ lọ, ló ti fẹ́ wá, ló ti fẹ́ wá jọ́sìn. Pásọ̀ lọ ra súùtù almost ₦150,000 torí pé gómìnà wa ó ń bọ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. Yorùbá, we are sick under Nigeria. Eku òkè bí eku, ẹ mọ̀. Ẹ̀yin pásítọ̀ yìí, tá a bá ké pe àwọn ọba, tá a bá ké pe àwọn ọba, táwọn ọba bá sọ wípé olóṣèlú ti kí ọwọ́ wọn bọnú ṣọ̀ọ̀lọ̀, pé nígbà tá máa disgrace àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n ti lọ kó wọn lọ sí abẹ́ chairman local government. Ṣé wọ́n tún kó ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run bọ abẹ́ ṣọ̀ọ̀lọ̀ ni? Ẹ ṣe fi ti Daniel kọ́gbọ́n. Wọ́n gbé òfin jáde ní ìlú pé ẹnikẹ́ni ò gbẹ́dọ̀ gbàdúrà sí Ọlọ́run. Daniel wọnú yàrá ẹ̀ lọ, ó ké pe Ọlọ́run. Níbo ni Ọlọ́run ò sí? Tọ́lọ́ṣèlú kan bá fẹ́ wọlé, tó bá kà pé ẹ̀yin pásítọ̀ yìí mọ̀ bẹ́ẹ̀ ṣe máa pe àwọn ọmọ ìjọ, ẹ wá pe àwọn àgbààgbà tẹ́ rí pé wọ́n mọ àdúrà gbà, ẹ wá pé wọ́n lágbájá ó gbọ́dọ̀ wọlé ní Olúwa bá wa ṣe, gbé wọlé, gbé wọlé, pé tó bá wá wọlé tá wá di kànga rẹ̀ sì mọ́ yín lọ́wọ́, nítorí pé ìpilẹ̀ṣẹ̀ Nàìjíríà, Ọlọ́run ò mọ̀ sí. Tẹ́ bá ní bẹ́ẹ̀ kọ́, nígbà tó Fáyọ̀ṣe, mo wà lára àwọn tẹ́ ẹ pè. Second regime Fáyọ̀ṣe, mo wà lára àwọn tẹ́ ẹ pè, tẹ́ kó wájọ́. Ó yẹ ẹ máa gbà á, ẹ máa gbà á. Ẹlẹ́ka mọ̀ sẹ́ńtà ẹlẹ́ka, torí ẹlẹ́ka ni ìhà ìhò ìhà ìhò Olúwa Olúwa. Ẹlẹ́ka wọlé tán, oore wo ló ṣe fún ìran Yorùbá? Oore wo ló ṣe fún ẹ̀yin Èkìtì? Ìgbà tó máa jáde sí wa ló sọ fún wa wípé ṣọ́ọ̀kì lòun mú tẹ́lẹ̀, Ọlọ́run gba ṣọ́ọ̀kì lọ́wọ́ òun, òun lé àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ òun tó ti gbọ́n rẹ̀, òun lé wọn bá òun tún jù wọn lọ. He became a millionaire. Àbí bẹ́ẹ̀ kọ́? Individual yẹn lẹ̀ ń lé káàkiri. Ẹ̀yin pastor, let us join hands together and deliver our land. Let us join hands together. Ẹ pé bàbá Ṣẹ́gun Adébáyọ̀, Pastor Ṣẹ́gun Adébáyọ̀, mi ò mórúkọ ṣọ́ọ̀ṣì wọn ni. Let us join hands together and deliver our land. Ilẹ̀ Yorùbá ló nílò deliverance. Tẹ́ bá ń gbọ́ fall down and die ní Mountain of Fire, kì í ṣe àjẹ́ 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 kankan, àjẹ́ gan ò ráyè mọ́. Fall down and die yẹn, let Nigeria fall down and die so Yorùbá people may be survive under Nigeria. Àti survive ní Yorùbá a lè. Ẹ kéde ọdún ìtúsílẹ̀, ọdún ìtẹ́wọ́gbà fún ìran Yorùbá. Ẹ jẹ́ ẹ sọ fún Yorùbá pé ogun jíjà wọn tán. That is what we need. We need our nation. Orísun wa tó ti sun tó dára fún wa. Bàbá kan bá mi sọ̀rọ̀ lánàá, ó ní wọ́n mọ̀ọ́mọ̀ deliberately, àbí báwo ni bàbá yẹn ṣe sọ òyìnbó yẹn? Ó ní the Hausa deliberately kill Yorùbá day by day. Mo ní lọ́nà wo? Ó ní in the beginning they started destroy the project that Baba Awolowo has built For the Yorùbá in 50s. Ẹgbọ́n nínú gbogbo tẹ́ bàbá Awólọ́wọ̀ ṣe, òun dà lẹ́nìí. Ṣèbí continuity lẹ ló yẹ ká máa rí, òun dà lẹ́nìí. Tí àwọn ọ̀jẹ̀lú ìbá sọ wípé àwọn ọ̀rẹ́ aráàlú, ọ̀rẹ́ mẹ̀kúnnù, èrè ọ̀rẹ́ mẹ̀kúnnù dà? Wọ́n náà wọ́n fẹ́ fún yín ní grant, wọ́n fún yín ní grant ₦50,000 láàrin ọdún tí ò tó yín ná lọ́sẹ̀. Where are we deceiving ourselves? Ẹ̀yin pastor, the pastors, ẹ̀yin pastor, ẹ wake up. Ẹ ṣiṣẹ́ lára iṣẹ́ tọ́lọ́run náà yín nìyẹn láti kéde ọdún ìtúsílẹ̀, ọdún ìtẹ́wọ́gbà. We the Yorùbá, we are sick, we are tired, we are injured, we are bleeding, internal bleeding under Nigeria. Pásítọ̀ kan, mi ò ní dárúkọ wọn, òru èní ọjọ́ Sunday, owó tó máa ń ná, ó máa ń lé ní 300,000. Ó ṣiṣẹ́ ìjọba o, ó ń ṣiṣẹ́ o, ó tún dá oko òun gbà lọ́wọ́ ọmọ ìjọ. Ó ní because lè ní oríṣiríṣi sájáde láti jẹ àti jẹ àti mu náà ni àwọn ọmọ yín ní owó school wọn, owó kìnnì kan, owó gbogbo ẹ̀. Wọ́n ní owó ọrẹ tó bá dá oníbi tá ń kó sí, wọ́n ti kọrúkọ lẹ̀ fún ọmọ ìjọ. Mo wá ní, "Daddy, gbogbo ìyẹn ṣé ìyẹ́ tán ogun?" Ó ní instead eléyìí tó yẹ kó fi reduce, ó ń pọ̀ sí ní lójoojúmọ́. Instead eléyìí tó yẹ kó gun yóò fi reduce, ó ń pọ̀ sí lójoojúmọ́. Ìgbà tí ọ̀rọ̀ Àgbàlá Gabriel bẹ̀rẹ̀, mo ṣe program kan gbà yẹn lọ́hùn, wọ́n ní mò ń jẹ lọ sí Àgbàlá Gabriel ní who am I to jẹ lọ sí Àgbàlá Gabriel? Mo sọ ẹ̀sọ́ nínú ọ̀rọ̀ mi gbà yẹn lọ́hùn pé it is a good idea, but it cannot solve the problem of the Yorubas. Pé Àgbàlá Gabriel ni o, Oríyọmí Hamzat ni o, kí kápẹ́ 10 kán máa ṣe program wọn, kán pé 10 kán máa ṣe program wọn, kán máa pè ènìyàn lójoojúmọ́, kán dúró ní Ìbàdàn yẹn, 100 years to this time, wọn à lè settle gbogbo case Ìbàdàn. That is not the solution. Torí bó ṣe yanjú ìkan nìmí ọmọ jáde, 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 bó ṣe yanjú ìkan nìmí ọmọ jáde. It cannot solve the problem of the Ìbàdàn 100 years to this time. What can settle the problem ní ká ní òmìnira. Yorùbá ní òmìnira, ká ní òmìnira. Ohun tó ń bẹ ní Ìbàdàn tó ọmọ Ìbàdàn jẹ, ohun tó bẹ ní Ògbómọ̀ṣọ́ tó ọmọ Ògbómọ̀ṣọ́ jẹ, ohun tó ń bẹ ní Ìkirè tó ọmọ Ìkirè jẹ, ohun tó ń bẹ ní Ọ̀ṣun ó tó àwọn ọmọ Ọ̀ṣun jẹ, ohun tó ń bẹ ní Èkìtì tó ọmọ Èkìtì jẹ, tó ń bẹ lóńdó ó tó ọmọ Oǹdó jẹ, tí ń bẹ lákùrẹ́ tó ọmọ Àkúrẹ́ jẹ. Gbogbo ilẹ̀ Ìgbómìnà, ilẹ̀ ọ̀rọ̀ ọlọ́ra ni tọ́lọ́run ọba mi fún tó dára pamọ́ bẹ̀, but because we are in bondage, àjòjì ló wá ń kéré wa. It is a shame for all of you call yourself a pastor that go against the Yoruba nations. Ìlú tẹ́ ẹ lù fún wa níbi ọdún kan, ọdún 2 sẹ́yìn, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kábílẹ̀ kàn sí di ọmọ ẹlòmíì. Ìdí ti yọjọ́, lẹ̀kẹ́ ti jábọ́. Ẹ̀yin pásọ̀ tẹ́ lọ́ kàpé ń gbà yẹn lọ́hùn, tẹ́ ẹ sọ pé Ọlọ́run fi wọ̀nyí pé solution ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ìdí ti yọ, ìlẹ̀kẹ̀ ti já, ó jábọ́, ó jábọ́. I did not go against Agbala Gabriel that time, but it's not a solution. It's not a solution. Torí bó ṣe ń paná ìkànnì mi ọmọ wọlé, bó ṣe ń gbé jáde ní ìpín ọmọ wọlé. Mo wá bí pásítọ̀ yẹn léèrè sà, èyí owó tẹ wá ń onígbà kan every Sunday, àwọn tí 20,000 bọ́ sí, ó ní ó kéré ní ò jẹ́ kí n fún ẹ. Àwọn ló pè bẹ́ẹ̀, òun mọ̀ pé 20,000 yóò lè ràn kankan. Ó ní but now, àtọjọ́ Tuesday, ó lóun ìgbà mi òun yìí lè máa sùn, Láàárọ̀ kùtù kan wá kanlẹ̀kù, tó bá ti wá bẹ̀rẹ̀ sí rojọ́ yẹn lọ, tọ́rọ òun á ti mọ̀ pé kò sí tán máa jẹ́ ńlé ni. Ó yá, ó yá. Ó ní bàbá, òun ò lè parọ́ fún yín, òun gan náà ti wá di aláìní. Mo wá ní kí lọ́nà àbáyọ. Ó ní that is why lóun fi pè yín pé majority ẹ̀yin pastor, àwọn pastor bó ṣe pè ní ẹ, wọ́n ti rí ìran yẹn pé Nàìjíríà ò lè work. Ìbẹ̀rù àti bójó ní ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ nínú wọn sọ̀rọ̀, àti owó tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn olóṣèlú. Ilé tá a bá fi tọ́mọ ẹ̀rìn ló máa wó. Ẹ̀yin wòlíì, ẹ̀yin pásítọ̀ tó jẹ́ pé lóòótọ́ lódodo lọ́lọ́run pè yín, tí Ọlọ́run dẹ̀ ti fi ìran Yorùbá wọn, orílẹ̀-èdè Yorùbá wọn, pé kí Yorùbá ó padà síbi ìsinmi wọn, tí ẹ gbọ́n tínú torí àwọn olóṣèlú, ẹ̀yin nu Ọlọ́run nu. Nígbà tí òlù Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ń lù yín, á kan ọmọ yín, á kan aya yín, gbogbo lẹ́yìn máa mọ̀ pé ẹ̀ ń jẹ́ ìyà látọwọ́ Ọlọ́run. Bàbá Adébóyè, bàbá Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, during the Jonathan regime, láyé removal of subsidy, ẹ jáde síta, ẹ ṣe rally. You are among of the pastors that reject the Jonathan regime. Ngbà tẹ́ reject the Jonathan regime, tí Buhari bọ́ bẹ̀ torí pé ọmọ ìjọ yín wà bẹ̀, Ọ̀ṣínbàjò, you keep quiet. Ẹ̀mọ́ tó tẹ̀yìn jáde, he showed that that is not the solution. Bàbá mi ambassador, yóò dára fún yín. Olóore mi lẹ jẹ́, ẹ̀ ní ṣubú. Tá a bá rí èèyàn 10 bí orú ambassador, not by mouth, we the Yorùbá will not have problem. Àwọn táwọn ò bá jẹ tára àtàbà ti jẹ, ó tẹ́ wọn lọ́rùn. Lóòótọ́, ẹ̀bùn ni látọ̀dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n àwọn bàbá wa ìgbàanì sọ pé ohun méjì lènìyàn máa mú wáyé látọ̀run, ẹ̀rín àti ẹkún. Ilé tó kọ àmàdélé ayé máa ń kọ́ ni. Ambassador, ẹ̀ ní ṣubú. Bàbá Adébóyè, this is time for you to speak out. Torí ọmọ ìjọ yín, Fúlàní ti pa wọ́n, pa kan l'Ábùjá, wọ́n pa kan lọ́nà Kaduna, wọ́n pa bí mẹ́ta lẹ́kìtì ń bí báyìí. Ẹ keep quiet. I know that God has shown you, sir, that Nigeria ti tán. Ẹ jẹ́ kí message yìí ó dọ́dọ̀ bàbá Adébóyè. Ẹ̀yin tẹ́ yí bàbá Adébóyè ká, ẹ má sọ bàbá yẹn sínú iná, ẹ má jẹ́ kí iṣẹ́ bàbá yẹn ó jóná. Ẹ jẹ́ kí message yìí ó dọ́dọ̀ wọn. Àwọn àwùjọ pásítọ̀ kan ti gbéra pé wọ́n fẹ́ rí Adébóyè. Ẹ̀yin lẹ̀ ń block wọn. Ẹ má bàyè bàbá yẹn jẹ́, ẹ má jẹ́ kó kábàámọ̀ pé ó ń jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lọ́jọ́ ọ̀la. That is a message. Bàbá wa Bishop David Oyedepo, go to Omu-Aran, your own town. Lọ́wọ́ iṣẹ́ táwọn Fúlàní ṣe ń bẹ̀. And you know that Nigeria is finished. Nigeria is dead. You know that Nigeria is a dead country, sir. So all of us that living in Nigeria, we are dead persons. Ẹ kéde ọdún ìtúsílẹ̀ fún ìran Yorùbá. We are challenging you now, sir. Ẹ bá wa wo ojú Ọlọ́run. Yes. Ẹ bá wa képe Ọlọ́run. Ẹ bá wa wá ojú Ọlọ́run. Ara ní ìran tẹ́ ti jáde. Ẹ̀jẹ̀ Yorùbá ló wà lára yín, omi Yorùbá ló wà lára yín. Ara ní ìran tẹ́ ti jáde. Òmù Àrán gan tẹ́ ti jáde sà, Òmù Àrán ò gbádùn lọ́wọ́ Fúlàní. Àwọn ọmọ Òmù Àrán ò lè ṣe bó ṣe wù wọ́n. Have a university cannot solve this problem, sir. Can never solve the problem. If you have 1,000 of university without freedom, we are deceiving ourselves, sir.
We are deceiving ourselves. Bàmí Olúkọ̀yà, Daniel Olúkọ̀yà, Mountain of Fire, this is time for you. Àwọn warrior yín yẹn sà. My name is Ọlọ́lúwa Ọdẹ́níyì. People know me as Baba Ekiti. Fear nobody but fear God. Àwọn fọ́dà àdá àdúrà yín yẹn sà. Ọ̀tá Yorùbá ní kẹgbà sí wíńsì, not the individual, sir. Yorùbá must free. We need a freedom. Láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, fall down, die, fall down, die, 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 fall down, die, fall. Àjẹ́ mélòó lẹ ti pa sà? Ìtura mélòó ló ti wọlé Yorùbá? Kàkà kó dẹ̀ fún ewé àgbọn Yorùbá sí líle líle sí lójoojúmọ́. Sir, the Yorùbás, we need freedom. We the Yorùbás, we need freedom. Babalọ́lá olómi ìyèrè o, omi ìyè ìyè ìyèrè o, omi ìyè. Ẹ̀yin ọmọ ọmọ bàbá Babalọ́lá CAC, the pastors, the pastors, the CAC, bó jẹ́ orí òkè Lágẹ̀lú ẹ̀, orí òkè Olú Ìkòyí lẹ máa kó wa lọ, bó jẹ́ orí òkè Ẹ̀rìmà, bó dẹ̀ jẹ́ orí òkè Ẹ̀rìò, bó jẹ́ orí òkè ètò wà ní Ọ̀ṣun yìí o, orúkọ àti sápá mi lórí lẹ máa kó wa lọ. Ká ẹ sọ fọlọ́run pé break Nigeria. If God did not break Nigeria, ẹ̀yin gbogbo pásítọ̀ yóò lè níyín, torí pé ẹ̀rí jẹ ìbátọ́rọ́kọ́bọ̀ tí ọmọ Yorùbá rí, ẹ̀ gba ìdá mẹ́wàá ń bẹ̀, ẹ̀ gbọ́rẹ́, ẹ̀ gba ìdá mẹ́wàá, ẹ̀ gbọ́rẹ́ ń bẹ̀. Ẹ má ṣe wá sílé Olúwa ní ọwọ́ òfo. Olúwa fẹ́ onínú dídùn àtọlọ́rẹ. Ẹni tó ní ₦200 dání á ti ṣe sí 5 5 naira, ẹ gba gbogbo ẹ̀ tán. It is not a crime, but it is a crime that you will not do the right thing, sir. Ẹ̀yin pásítọ̀ CAC, ó yá, Ọlọ́run ti fi wọ̀nyí confam. Thank God, bàbá Èsìkáyà orí èkó èrìò ló ti pariwo pé òun rí pé Ọlọ́run fa àsíá Nàìjíríà ya, pẹ́lú orílẹ̀-èdè máa pín. This is time for you to work toward that vision. Work towards that vision. Àbí n tẹ́ fẹ́ sọ ní pé Èsìkáyà ṣe ìránṣẹ́ Ọlọ́run mọ́ nígbà tó wo ti bẹ̀rù, tí ò bẹ̀rù àwọn senators, tí ò bẹ̀rù àwọn governors, tí ò bẹ̀rù president, tí ò bẹ̀rù minister, ẹ sọ pé kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. That is the message from God. Àṣírí Ọlọ́run ń bẹ pẹ̀lú àwọn tó bá bẹ̀rù ẹ̀. Àṣírí Ọlọ́run ó ń bẹ pẹ̀lú àwọn tó bá ṣe kíni, tó bẹ̀rù ẹ̀, tó páyà ẹ̀, tó sọ wípé ègbé ni fún ẹlẹ́ran ara. Ìpínlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà ń tẹ̀lé, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ọmọ Mósè Orímọládé, the Kérúbù and the Seraphim, Kérúbù and Seraphim, tó bá jẹ́ èlò ṣe wòlíì lẹ́fẹ́ ṣe that we make Nigeria pieces, so to make Nigeria pieces and Nigeria, the Yoruba will have peace, this is time for you to do it. Mo ti sọ fún pé ẹ pè mí àníkiri ní I need freedom for the Yorubas. Tí Yorùbá bá ti ní freedom, ó máa tu àwa yìí, most especially àwa táwa lé, ó máa tù wá lára. A ní àwọn bàbá, a ní àwọn ìyá tọ́lọ́run ọba mi ti gbọ́lá fún lókè òkun. They want to come up and establish, but the fear of Nigeria, the looters, orílẹ̀-èdè mùjẹ̀mùjẹ̀, orílẹ̀-èdè apanilẹ́kúnjayé, orílẹ̀-èdè tí ń gbàtẹ́ni lọ́wọ́ ẹni tí sọni sí kòròbó ní Nàìjíríà. Somebody like ambassador want to establish That is the vision of the man. But in this dead country, tó bá jẹ́ iṣẹ́ àwọn wòlíì lẹ máa papọ̀ that will make Nigeria pieces, that revelation of Baba Hezekiah will come part to the truth that will make Nigeria, the Yoruba have freedom. We are ready. Ẹ̀yin ọmọ Ọ̀ṣọ́fà, ẹ̀yin ọmọ Sẹ̀lẹ́, ẹ̀yin pásọ̀ Sẹ̀lẹ́, ẹ̀yin olùṣọ́ Sẹ̀lẹ́, ẹ mọ̀ pé ara òro kò ara òro díẹ̀. Ẹ mọ̀ pé nínú ìnira ni ìran Yorùbá wà. I know ẹ̀yin náà ti rí vision yẹn, Ọlọ́run ti fi hàn yín. Gbogbo yín ń dọ́gbọ́n ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín bẹ̀rù senators, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ̀rù ń tẹ́ máa jẹ ló ń bà yín. Ẹ ti rántí àwa tá a rí jẹ tá a rí mu. Bẹ́ẹ̀ ni, ẹ rántí àwa tá a rí jẹ tá a rí mu títọ́rọ́ ò bá kọ́bọ̀ lápò wa. Bọ̀tá jáde síta pé ìran Yorùbá, Ọlọ́run dá wa pé we must have our freedom. Mo lọ bì kan lánàá, ńgbà tẹ́mi àti bàbá ìjọ sọ̀rọ̀ tán, mo rí wípé epo tó wà nínú mọ́tò lè gbé mi lé mi. Daddy, ẹ máa fún mi lówó epo. Ó ní alábẹ́ lábẹ́ àkóso túláàsì tẹ́ ẹ bá fẹ́ kí n sùn sọ́nà, ẹ máa 9:20, 9:30 náà ń tepo fún wa, ẹ máa fún mi lówó epo. Iṣẹ́ Yorùbá là ń ṣe káàkiri. Ó dẹ̀ gbẹ́dọ̀ rí bẹ́ẹ̀. We must have our freedom. So ẹ̀yin bàbá mi Sẹ̀lẹ̀, ẹ̀yin pásọ̀ Sẹ̀lẹ̀, tójú bá ti Yorùbá, ojú tì yín, á jẹ́ pé you are not a man of God. Tójú bá ti Yorùbá, á jẹ́ wípé Ọlọ́run ò pè yín. E ìtẹ́fẹ́ jẹ ló pè yín, inú yín ló pè yín. Á jẹ́ wípé lóòótọ́ the situation of the country ló sọ yín di ìránṣẹ́ Ọlọ́run àpàpàǹdodo. Tí ẹ bá lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa, we want to go back to our origin. Bó o ṣe dá ìran Yorùbá fẹ́ padà síbẹ̀ tó dá wa, Ọlọ́run ti fomi pin. We want to go back. Orúkọ wa yẹ tá a ti sọnù, a fẹ́ gbà padà. Nígbà tí Olúwa dá ikó lọ sí òní padà, àwa dàbí ẹni tí ń làlà. The pastors, this is time for you to stand as an intermediary between the Yoruba and God. Ẹ rojọ́ Yorùbá fún Ọlọ́run. We don't want Nigeria anymore. We don't want Nigeria anymore. Kẹ́ má bàa jẹ̀bi, kí ẹ má bàa jẹ̀bi ní ọjọ́ ìkẹyìn. Kì í ṣe ọjọ́ ìkẹyìn gan, kí ọjọ́ ìkẹyìn tó dé. Kí ẹ má bàa kábàámà kẹ́ ẹ wálé ayé, kí ẹ má bàa kábàámà kẹ́ ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, torí ìránṣẹ́ Ọlọ́run tó bá rí òdodo tí ò lè sọ, ó máa kábàámà gbẹ̀yìn. The ìránṣẹ́ Ọlọ́run that see the truth, that refuse to say the truth, will kábàámà at the end of the day. So kẹ́yìn má bàa kábàámà pé ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Àwọn àgùntàn mi sọnù, àwọn àgùntàn mi wà nínú ìyà, àwọn àgùntàn mi wà nínú ìpọ́njú. Inú Ọlọ́run ò dùn sí, inú Ọlọ́run ò dùn sí. A pè yín ní olùṣọ́ àgùntàn, ẹ má sọ̀rọ̀ ayé di ìkòkò mọ́ Ọlọ́run lọ́wọ́. The fear of politician is the beginning of punishment from God. Ìbẹ̀rù olóṣèlú, ìbẹ̀rù senators, ìbẹ̀rù rep, minister, ambassador, commissioner, the governor, ìbẹ̀rù wọn òun ní ìbẹ̀rẹ̀ ìpọ́njú, ìbínú Ọlọ́run nínú ayé ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ rí òdodo tẹ́ ẹ lè sọ. Some people nínú yín, ẹ̀ ń bẹ̀rù DSS, ẹ̀ ń bẹ̀rù RRS, ẹ̀ ń bẹ̀rù àwọn ọlọ́pàá. Wọ́n mú àwa, RRS mú àwa, wọ́n ní ọmọ taniya lọ́mọ Ìgbòho, Yorùbá lè ṣẹlẹ̀ àwa dúró fún. Ọlọ́pàá yẹn ní pé kí n má sọ bẹ́ẹ̀, wọ́n lè torí ẹ̀ tì mọ́lé. Mo ní I will never deny the Yorùbás. I stand for the Yoruba nation. Nigeria did not work for me. It did not work for my family. It did not work for Ekiti where I come from. It did not work for the Yoruba race that I belong to. So why are we denying my? I will never deny the Yorubas. Ọmọ wa tó mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Wọ́n ní kí ló ṣe? Ó ní Yorùbá nation ni mí, ọmọ Ìgbòho ni mí. Wọ́n ló train terrorist. Òbúsẹ́rìn igi tó ń là mọ́mọ́ yẹn lẹ́yìn. He did not deny the Yorùbás. Wọ́n nà án, wọ́n fọ́gi mọ́ lẹ́yìn. Wọ́n á tún béèrè lọ́wọ́ ẹ̀, á ní mo ní ọmọ Ìgbòho ni mí, Yorùbá nation ni mò ń ṣe. Ó tún bi àwọn ọlọ́pàá yẹn léèrè pé àwọn Fúlàní ń terrorize wa, àwa wá dìde pé a fẹ́ defend ara wa, ṣé ìyẹn lẹ pé ní pé mo train terrorist? Wọ́n tún fọ́gi mọ́ lẹ́yìn orí. Síbẹ̀, he did not deny that he is not a Yorùbá nation. Kí ló dé tẹ̀yin pastor tẹ̀ ń deny? Kí ló dé tẹ̀ ṣe bí àwọn ọmọ ẹ̀yìn Jésù ní ọjọ́ ìpọ́njú? They did not deny Christ. Why are you denying your people because of the politicians, because of the money, because of give? And you call yourself a man of God. You see the truth, but you refuse to see the truth. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin àwọn àgbààgbà ni sọ wípé alátiṣe ní mà ti ṣe ara ẹ̀. Bíbélì pé o, ọ̀rọ̀ Ọlọ́run ni ó pé, ó pé. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni ó tàn yín jẹ ara. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni ó tàn yín jẹ. This is time for the Yorùbá to la ojú wa. This is time for the Yorùbá láti ṣí etí inú wa àtọjú inú wa, tá a máa fi dá ìránṣẹ́ Ọlọ́run mọ̀ àti ìránṣẹ́ èṣù, ìránṣẹ́ Sàtáánì, àwọn ìránṣẹ́ inú. Any pastor that not preach about the freedom of Yoruba is not a pastor. God did not send them to America. Wọ́n á lọ sí America lọ preach. God sent them to the Yoruba to liberate Yoruba, to bring Yoruba out of the bondage. But they are afraid of the senators, the governors, the rep. Not all of them, but majority of them. They want to chop national cake tó máa sápá wọn lórí láìpẹ́. But thank God for the life of our fathers. Our father, somebody like Pastor Ṣẹ́gun Adébáyọ̀. Ẹ mọ bàbá yẹn dáadáa. Bọ́lọ́run bá ṣe sọ fún wọn ló ṣe máa gbé jáde síta. This is time for the Yorubas to say no to Nigeria. We are tired, sick, damaged, bleeding, wound under Nigeria. Let us say no to Nigeria. The pastor. Bí ojú Olúwa ṣe ń wò yín lójú gbogbo àwọn ọmọ Yorùbá ń wò yín. All the pastor in Yorùbá land. Bí ojú Olúwa ṣe ń wò yín lójú wa náà wò yín. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, tí ìpọ́njú tí ìran Yorùbá ń là kọjá tí ò mọ́mú láyà yín, bí ojú Olúwa ṣe ń wò yín lójú àwa ènìyàn ń wò yín, àwa ọmọ Yorùbá. Ìdájọ́ Ọlọ́run bọ̀ kankan. Ó ní èmi ń bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkúlùkù bí iṣẹ́ rẹ̀ bá ṣe rí. Èrè tí bàbá Pásítọ̀ Ṣẹ́gun Adébáyọ̀ máa gbà kọ́lẹ̀ yín yìí máa gbà o. Ẹ̀yin ò kéde ọdún ìdásílẹ̀, ọdún ìtúsílẹ̀, ọdún ìrọ̀rùn fún ìran Yorùbá. Ẹ̀yin fara ní Yorùbá ni. And I call you. Tẹ́ bá sọ wípé ẹ̀ ń bẹ̀rù, ẹ lè preach ẹ̀ ní gbangba, ṣùgbọ́n nígbà tán àwọn olóṣèlú tó ń gbógun tira wọn, tẹ́ ní candidate, àwa tá a jọmọ lẹ́yìn yín, ó níbi tẹ́ ń kó wa lọ. Ẹ lọ máa ẹja gbàdúrà, ẹja gbàdúrà. Ó ní iṣẹ́ àwọn wòlíì tẹ́ ń ṣe táwọn candidate yín fi ń wọlé. Ojú Olúwa ń wò yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ikú ìsinmi yìí ni a máa bọ́ bí Ọlọ́run ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè. Àwọn bàbá wa ìgbàanì sọ pé tí bàtà bá ti ń dó lákọlábo, ó ṣe tán àti ya ni. Àsíá Nàìjíríà yẹn máa ya bí Ọlọ́run ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè. A máa délé. Ilé làbọ̀ ìsinmi oko, ìràwọ̀ ìdájọ́ ilẹ̀ kó sun ọ̀nà. A máa délé. The Yorùbás, let us join hands together. Ẹ jẹ́ á ríra wa gẹ́gẹ́ bí ẹyọ kan. Please let us have one vision, one focus, that what we need Is our nation. You that is bàbá mi kan ó ń béèrè question kan láwọ́ mi lánàá. Ó ní, "Who is Dúpẹ́ Onítìrí?" Mo ní Dúpẹ́ Onítìrí dàbí olè tí Bíbélì wípé olè ò lè wá láì ṣe kó pa, kó parun. John 10:10. Yes, olè kì í wá bí kò ṣe láti pa, láti run. Bẹ́ẹ̀ ni Dúpẹ́ Onítìrí wá ṣe wá, but ọ̀pọ̀lọpọ̀ nínú wa, ojú wa ti já. This time around, let us have one vision, one strength, one focus, that we need our nation, that we are not in Nigeria, we did not belong to Nigeria, that our forefathers, they are not in Nigeria. If you are still believe that we are in Nigeria, you show that we are a bastard, and we are not a bastard. Ọmọ ọmọ aládé ni wá, ọmọlúàbí ni wá. Let us have that vision and determine pé lábẹ́ bó ti wù kó rí, orílẹ̀-èdè wa máa dúró. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi Yorùbá. A máa délé dandan. Ẹ kú ìsinmi ni, and God bless you.